Ẹ jọ̀ọ́, kí ni wàhálà àwọn àáfàá ilẹ̀ Yorùbá? Kí ni wàhálà àwọn àáfàá Nàìjíríà? Ẹ jọ̀ọ́, tán bá tiẹ̀ máa lọ gbéyàn nílé, ṣé máa ń gbéyàn bí ẹran ni àbọ̀ máa ń gbéyàn bí àgùntàn? Ẹ wo bí wọ́n ṣe ń wọ́ Ta lọ́lọ́run láì ṣe wúrẹ́, láì ṣàgùntàn. Tán bá tiẹ̀ máa gbéyàn, ó yẹ kán kọ lẹ́tà kan yín kọ́kọ́ invite ẹ̀ wá sí àgọ́ wọn ní police station kó tó di pé wọ́n máa wá lọ, wọ́n wá lọ dìpáǹkùkù láti kàn fi tipátipá gbéyàn kúrò nílé tó ń gbé. Ẹ jọ, ṣé àwọn ọlọ́pàá ta ní Nàìjíríà, ṣé ọlọ́pàá àwọn ọlọ́pàá ta ní Nàìjíríà, ẹ jọ, ṣé àwọn ń ṣiṣẹ́ fún Fúlàní? Bíkọ́ àwọn tó wá gbé Ta lọ́lọ́ yìí, àmọ́ bóyá Fúlàní ni wọ́n ni àbọ̀lọ́pàá ni wọ́n ni, wọ́n sà láti Ìlọrin náà ti wá. Àwọn wo náà ní ká wá gbé Ta lọ́lọ́ ní Ìbàdàn? Àwọn wo náà ní ká wá gbé Ta lọ́lọ́ ní Ọ̀yọ́ State? Àti pé tá bá tiẹ̀ máa wá náà, ṣé kò yẹ kán invite police officer tí ọ̀gá ọlọ́pàá tó wà ní ìlú Ìbàdàn pé àwọn ń bọ̀ láti wá gbé Ta lọ́lọ́run o, àbí a máa ṣẹjọ́ ní ìlú Ìbàdàn, ẹ kàn wọlé, ẹ fẹ́ gbé Ta lọ́lọ́run lọ? Ẹjọ́ ìbò náà ti ń ṣerú ẹ̀. Ọpẹ́lọpẹ́ bàbá wa Olóyè Sunday Igboho àti kábíyèsí wa, àwọn ló gba Ta lọ́lọ́run lẹ̀ lọ́wọ́ àwọn ará bí yìí. Bóyá àwọn Fúlàní náà fẹ́ kidnap Ta lọ́lọ́run tán jọ ṣiṣẹ́ pẹ̀lú àwọn mùsùlùmí ìlú Ìbàdàn. Ẹ wo, ẹnu mi kọ́lẹ̀ tí máa gbọ́ gbogbo ẹ̀. Ẹ wá kẹ̀kẹ́ fìdílé kẹ́ wá fetí gbé yàwó.
Wàhálà àti ìgbésùnmọ̀mí àwọn mùsùlùmí, àmọ̀ọ́mọ̀ ní pé nítorí pé a ní wọn lọ́rẹ̀ẹ́, ẹ jẹ́ ká yẹra fún kó má dàbẹ́ nípa wá ọ̀tá kún ọ̀tá, òun la fi ń sinmi. Ṣùgbọ́n lójoojúmọ́, on daily basis, ní ìwà àti ìṣe àwọn tó pera wọn ní mùsùlùmí, ní ìwà àti ìṣe wọn ló ń piss àwọn èèyàn off. Ṣùgbọ́n èmi wá fẹ́ fi clause sí torí mi tí ì ṣe tán àti pàpà tún gbọ̀n mú yẹ́bẹ́yẹ́bẹ́. Mo máa gbọ̀n yín o, ṣùgbọ́n mi ìfẹ́ tí mo níbi tí mo fẹ́ lọ. Ẹ̀yin èèyàn mi tẹ́ ń wò mí, tó o bá jẹ́ mùsùlùmí, tó o bá jẹ́ ìsìláàmù, o ò tí o kò sí, ọ̀run ò dájú fún ẹ o, ọ̀run kò dájú fún ẹ torí o ti ṣìnà. No wonder tọrọ Ọlọ́run fi sọ yìí pé ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń ṣìnà, wọ́n ti ṣìnà, wọn ò mọ ojú ọ̀nà tó tọ́, wọ́n ti tàn yín sínú ẹ̀sìn jàgídíjàgan, ẹ̀sìn ìpànìyàn, ẹ̀sìn ìjínigbé. Ìtẹ́ ẹ fẹ́ ni, and we are on it. Kò sí tẹ́ ẹ fẹ́ fi mẹ́tàlá wa ṣe. Ṣé ẹ rí nǹkan tó jẹ́ kí n calm down tipẹ́tipẹ́ lórí ọ̀rọ̀ yìí tó wà ńlẹ̀ yìí? Wọ́n ní ká má ṣe kó má bàa dìjà ẹ̀sìn. Àwa fúnra wa mọ ohun tó ń ṣẹlẹ̀. Majority yín, ẹ lè má observe ẹ ní, ṣùgbọ́n tẹ bá jòkó, tẹ bá rò ó, ẹ mọ ohun tó ń ṣẹlẹ̀. Àwọn tó jẹ́ ojúlówó ọmọ Yorùbá tí wọ́n ń ṣẹ̀sìn Islam, ẹ lè rí wọn kí wọ́n kọ̀ sí ẹni tí tó máa mú ìjà wá, torí pé kí ni? Ọmọlúwàbí lọmọlúwàbí máa jẹ́ títí láéláé. Àwọn tó jẹ́ ògidì ọmọ Yorùbá, ẹ lè rí wọn kí wọ́n máa fa wàhálà, kí wọ́n máa support ìpànìyàn nínú ẹ̀sìn Islam, kí wọ́n máa support ìjínigbé nínú ẹ̀sìn Islam. Ẹ lè rí ọmọ Yorùbá kó ṣe irú ẹ̀. Mò ń sọ pé ojúlówó ọmọ Yorùbá ni o, mi sọ àwọn ọmọ àlè ọmọ Yorùbá, torí àwọn ọmọ àlè pọ̀ nílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ yìí tó jẹ́ pé wọ́n ti sọnù gidi sínú òsìláàmù tó ń pè ní ìsìláàmù. Ẹ má wù kó pin, kò kán yé. Bó bá wù ẹ má pin, kò kàn mẹ́. Màá sọ ilé ìwọ̀nba àwọn ìṣẹ́jú péréte tó bá rí wò, wọ́n á rí wò. Mo ń sọ, mo ń repeat ẹ̀. Nígbà táwa wà ní kékeré, àmọ́ àwọn tó ń ṣe ìsìláàmù, àmọ́ àwọn tó ń ṣe mùsùlùmí. Kò síjà láàrin mùsùlùmí àti kìrìsìtẹ́nì, kò síjà láàrin àwọn oníṣẹ̀ṣe. Tẹ́lẹ̀kùn bá ń ṣe tiẹ̀, á gba ẹ̀gbẹ́ mọ́sálásí kọjá, tí mọ́sálásí ọ̀dẹ̀ ní sọ pé kí ló dé tó gba ẹ̀gbẹ́ ọ̀dọ̀ òun kọjá. Tí àwọn mùsùlùmí bá ń ṣe tiwọn, wọ́n á gba iwájú ilé eégún kọjá, wọ́n á lọ sí ibi yídì wọn. Lẹ́gbẹ̀ẹ́ ibi tó ti ń ṣe yídì, tòsí ibẹ̀ ni wọ́n ti ń ṣe eégún tẹ́gún ti jáde. Wọn ò dẹ̀ lura wọn, wọn ò yọ àdá tira wọn, wọn ò bẹ́ra wọn lọ́rùn. Kódà bí mùsùlùmí bá ń ṣọdún, tó bá so oúnjẹ, á fáwọn eléégún jẹ, á fáwọn kìrìsìtẹ́nì jẹ. Tí kìrìsìtẹ́nì bá ń ṣọdún, á fáwọn eléégún jẹ, Á fún Kìrìsìtẹ́nì jẹ. Báwọn àwọn eléégún nìkan náà máa ń ṣe tó dàbẹ́ ni pé àwọn èèyàn ò kì í fẹ́, àwọn mùsùlùmí àti Kìrìsìtẹ́nì ò kì í fẹ́ bá wọn jẹ torí ìbẹ̀rù. Oúnjẹ táwọn eléégún dẹ̀ ń ṣe náà ló máa ń dàrú báyìí. Nígbà bá dín àkàrà, àkàrà bàtà, àkàrà tó tó yìí, tí ẹlòmíín wọ àkàrà délé, ẹ̀rù àbá ní yá irú àkàrà wo rèé? Òun ló jẹ́ kẹ́rù ń bẹ lòmíì tí òfin nílé tó jẹ́ àwọn eléégún. Kì í ṣe pé ó ní kankan tó wà ń bẹ̀. Wọ́n dẹ̀ ń fa àlàáfíà ń ṣe. Tó ní kálukú bá ti lọ nú ilé eégún ẹ̀ tó dé, tó ní mùsùlùmí lọ lé eégún ẹ̀ tó dé, tó ní Kìrìsìtẹ́nì náà lọ lé ṣọ́ọ̀ṣì tó dé, mùsùlùmí tó ń lọ mọ́sálásí tó dé, tí Kìrìsìtẹ́nì náà dé, gbogbo wọn bá ti parapọ̀ níbi tó ti jọ ń jòkó, tó ti jọ ń ṣeré, wọ́n tún ṣeré lọ. Bóyá ẹmu ni wọ́n mú, wọ́n tún rọra máa mú, wọ́n tún fi egbò ọjọ́ wọ́n á ṣeré, oníkálukú á tún padà síbi tó ti wá. Kò sí pé wọ́n lura wọn, kò sí pé wọ́n ń jà, torí pé kí ni? Àwọn ojúlówó ọmọ Yorùbá, àwọn ni wọ́n ń ṣe ẹ̀sìn Ìsìláàmù yẹn. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló dẹ̀ wà nínú Kùránì yẹn tí wọn ò fi yé wọn. Òun ló jẹ́ kí peace yẹn reign títí dèní eléyìí, kò tí ì gbàgbà yé wọn. Òun ni ó ṣe reign. Èmi bẹ Ọlọ́run kó má yé wọn o. Àwọn tó bá wá yé, kọ́lọ́run yí wọn lọ́kàn padà, kán lè padà sójú ọ̀nà òtítọ́ àtọ̀tọ̀ tó tọ́. Ẹ jẹ́ ká sòótọ́ síbi tó tọ́ wà, ká sọ ojú abẹ́ ń kọ́. Eléyìí sọ̀rọ̀ ìkórira, kì í sọ̀rọ̀ pé mo kórìíra ẹ̀sìn kan. Ọlọ́run kò lẹ́sìn, gbogbo alamọ̀ bẹ́ẹ̀, à ń tanra wa jẹ ní. Kò sẹ́sìn kan lọ́dọ̀ Ọlọ́run ọba, lọ́dọ̀ Ọlọ́run Olódùmarè, kò sí ẹ̀sìn kankan lọ́dọ̀ ẹ̀. Ìwà, ìwà, ìwà ló máa ń gbéyàn dọ́dọ̀ Ọlọ́run tó fi lè mú kó rójú rere Ọlọ́run. Nínú Bíbélì tẹ́mi ń kà, Jóòbù nínú Báíbù, ẹ̀sìn wọn ló ń ṣe? Mo béèrè lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, àti wọ mùsùlùmí tó ń wò mí, àti wọ Kìrìsìtẹ́nì tó ń wò mí, àti wọ eléégún, ẹ̀sìn wo ni Jóòbù ṣe nínú Bíbélì? Ìwà eléégún lè má lè dáhùn, mùsùlùmí lè má lè dáhùn, bọ́ ẹ jẹ́ kèmí dáhùn. Nínú Bíbélì, kò sí ẹ̀sìn kankan tí Jóòbù ṣe. Jóòbù kì í ṣe Christian, kì í ṣe Jewish, kì í dẹ̀ ń ṣe mùsùlùmí, kì í dẹ̀ ń ṣàbọ̀rìṣà. Ṣùgbọ́n nǹkan kan wà tó attract Jóòbù tó jẹ́ kọ́lọ́run nífẹ̀ẹ́ Jóòbù. Kí ló mú kọ́lọ́run nífẹ̀ẹ́ Jóòbù? Ìwà ẹ̀. Nígbà tọ́lọ́run fẹ́ fi ọ̀rọ̀ ẹ̀ tó fẹ́ fi sùn, tó fẹ́ fi ọ̀rọ̀ ẹ̀ tó fẹ́ fi lọ Sátánì, fúnra Ọlọ́run ló sọ fún Sátánì ta, ó kíyèsí Jóòbù ìránṣẹ́ mi. Ọlọ́run ó ní, ó kíyèsí Jóòbù ìránṣẹ́ mi ni, ó rí bó ṣe ń ṣòtítọ́ pẹ̀lú mi ni, ó rí bó ṣe ń finú kan rìnrìn àjò ni, ó rí bó ṣe ń wu ìwà bí èmi Olódùmarè ni. Ẹ lọ ka Bíbélì, yóò wà bẹ́ẹ̀. Ọlọ́run ò sún ìka nínú Bíbélì kó sọ pé ó rí bí Jóòbù ṣe ń lọ ṣọ́ọ̀ṣì dáadáa ni, ó rí bí Jóòbù ṣe ń kírun ẹ̀ márùn lójúmọ́ ni. Mi ò rí nínú Bíbélì. Mi ì dẹ̀ rí ibi tó ti sọ pé ò rí bó ṣe ń gbé eégún, tó ṣe ń kí eégún fún mi dáadáa. Kò sí. Ọlọ́run, ìwà ìṣòdodo, ìṣòtítọ́, òun ni wọ́n ní Jóòbù hù. Ó dẹ̀ rojú rere Ọlọ́run. Níbi tí Sátánì ṣe dé, Sátánì ní ìwọ Ọlọ́run, irọ́ ni, irọ́ ni Jóòbù ń pa, torí nǹkan tó ṣe fún wọ̀nyí ló ṣe é ṣe bẹ́ẹ̀ sí ẹ̀. Ìwọ yọ̀ǹda ẹ̀ kó jẹ́ dé pẹ̀lú ẹ̀, kó wò bóyá kò ní dìnnà ìwọ Ọlọ́run. Síbẹ̀síbẹ̀, Jóòbù kò sẹ́ Ọlọ́run, kò sẹ́ Ọlọ́run. Jóòbù, bó ṣe fìtínú ẹ̀ tó, egbò ajá, egbò jáde nínú ara ẹ̀, ajá ńlá egbò ẹ̀, gbogbo nǹkan ìní ẹ̀ parẹ́, ọmọ 10 tó bí, gbogbo wọn kú lójú ẹ̀, gbogbo màlúù, gbogbo ilé, gbogbo nǹkan. Tó bá jẹ́ párú àsìkò yìí ní alẹ́rú plane, a ní gbogbo nǹkan, torí ọlọ́rọ̀ la pè é, gbogbo ẹ̀ ló parẹ́ lójú Jóòbù. Síbẹ̀síbẹ̀, kò sọ pé ta ló ń jẹ́ Ọlọ́run, kò sọ pé ìwọ Ọlọ́run, báwo ló ṣe ṣe bí eléyìí, kò sọ pé Ọlọ́run pé báwo ni tiẹ̀ ṣe jẹ́. Síbẹ̀ ó dúró lórí òtítọ́ àti òdodo, ó ń tẹ̀lé ìfẹ́ Ọlọ́run. Ìwà òtítọ́ àti ìwà òdodo ó fi ń tẹ̀lé Ọlọ́run. Kò ní ẹ̀sìn. Ọlọ́run dẹ̀ yọ́nú sí, Ọlọ́run nífẹ̀ẹ́. Kí ló wá dé tó wá jẹ́ pé lásìkò tá a wà yìí, ogun ni? Ẹ dẹ̀ jẹ́ ká sọ òtítọ́ síbi tó títọ́ wà, àfi tá a bá fẹ́ parọ́. Kírísítẹ́nì ò gbógun ti oníṣẹ̀ṣe, Kírísítẹ́nì ò gbógun ti oníṣẹ̀ṣe. Àwọn Kírísítẹ́nì tọpọlọ wọn dorí kodò díẹ̀díẹ̀, àwọn ló ń gbógun tó oníṣẹ̀ṣe. Kírísítẹ́nì ò kì í gbógun tó oníṣẹ̀ṣe. Tó oníṣẹ̀ṣe gan bá gbógun ti Kírísítẹ́nì, ẹ̀ lè rí Kírísítẹ́nì kó lọ fọlọ́pàá gbé wọn débi tó ti fẹ́ sọ pé báwo ni tí wọ́n ṣe jẹ́.
Máa máa lọ ní wọ́n ní àwọn fi ẹ́ lé Olódùmarè lọ́wọ́, Ọlọ́run Jehovah bó ṣe dájọ́, torí Christian believe wípé Ọlọ́run, let me tell you, kì í sọ̀rọ̀ pé Christian believe. The greatest mistake that man can make in his life is to do the work of God. Òyìnbó mi yẹn lè má yé yín o. Àṣìṣe tó tóbi jù lọ láyé téèyàn lè ṣe òun ni kó ló fẹ́ ṣiṣẹ́ Ọlọ́run, iṣẹ́ tó yẹ, iṣẹ́ tó jẹ́ ti Ọlọ́run, kó ló fẹ́ bá Ọlọ́run ṣe. Èèyàn ò kì í bá Ọlọ́run ṣiṣẹ́, èèyàn ò kì í bá Ọlọ́run pín ògo ẹ̀, èèyàn ò kì í sọ yí pé òun mọ̀ bí Ọlọ́run rárá. Ìyẹn lọ́lọ́run kà sí àwọn agbéraga. O ò lè bá Ọlọ́run pín iṣẹ́ ẹ̀ ṣe, o ò lè bá Ọlọ́run pín ògo. Ó lè àṣẹ kan lọ́lọ́run ti pa fún gbogbo wa pátápátá kó tó di pé Jésù Kristi gan dé. Ọlọ́run ti pa àṣẹ yẹn fún ènìyàn. Kí ni àlàṣẹ òun? Ó ní fẹ́ràn ọmọlàkejì ẹ bí ara ẹ. Nínú òfin yẹn tó sọ pé fẹ́ràn ọmọlàkejì ẹ yẹn, ó ti sọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan pọ̀. Má pààyàn, má jalè, má bà tẹnìkejì jẹ́. Tó bá rọ ọmọlàkejì ẹ tí ó nílò ìrànlọ́wọ́, ṣèrànlọ́wọ́ fún. Tó bá rẹ́ni tó kù díẹ̀ káàtó, dìde fún, ṣe má dẹ̀ bá tẹnikẹ́ni. Gbogbo ẹ̀ ló rọ̀. Tó bá nífẹ̀ẹ́ ọmọlàkejì, ò ní bà tiẹ̀ jẹ́. Tó bá fẹ́ràn ọmọlàkejì ẹ, ò ní ṣekú pa á. Tó bá fẹ́ràn ọmọlàkejì ẹ, ò ní gbà kó fọ̀rọ̀ kẹ́lẹ́ fi kó fi bà tiẹ̀ jẹ́, ò ní já lólè. Tó bá nífẹ̀ẹ́ ọmọlàkejì ẹ. Ṣùgbọ́n nítorí pé òye kò yí ọ̀pọ̀lọpọ̀ nínú wa láàfin mọ̀, Ọlọ́run ò fẹ́ kankan lọ́wọ́, kò béèrè ohunkóhun lọ́wọ́ wa ju ìfẹ́. Gbogbo eléyìí táwa rò pa à ń ṣe, tá à ń sọ pé à ń ṣiṣẹ́ fún Ọlọ́run, ìwọ tó bá ń pẹ́rẹ́ ló ṣiṣẹ́ Ọlọ́run, ó tọra ẹ̀jẹ̀ ni. Ò sóṣìṣẹ́ Ọlọ́run, ò sóṣìṣẹ́ Ọlọ́run kankan. Ọlọ́run ló ń ṣiṣẹ́ fún wa. Àṣẹ tọ́lọ́run pa fún wa láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wá, àṣẹ yẹn ni ó lè guide wa tàbí lè rí ìyọ́nú Ọlọ́run. Tó bá jẹ́ pé lótìtọ́ àtòdodo ọ̀run rere wà, paradise wà, ìwà àti ìṣe wa òun ló máa gbé wa dé paradise. Ìwà ẹ, kó o máa kírun kán mọ̀ rírú ẹ̀ rí, kó o máa lọ mọ́ ṣọ́ọ̀ṣì kán mọ̀ rírú ẹ̀ rí, tó o bá ṣe ìfẹ́ Ọlọ́run, tó o bá ṣe ohun tó tọ́, kò sí ẹni tí ò mọ the right and wrong. Kò sí. Kódà ọmọ kékeré tí ò tí ì gbọ́n, ẹ lọ ṣàkíyèsí àwọn ọmọ kéékèèké wọ̀nyẹn tí wọn ò tí ì gbọ́n, àwọn eléyìí tó yìnbọn pè ní toddler, àwọn tó ń wọ́, àwọn ọmọ kéékèèké tó sì ń wọ́, tó ń rákò nílẹ̀ tí wọn ò tí ì bẹ̀ sí ní rìn, ẹ lọ ṣàkíyèsí wọn. Tó bá ba nǹkan jẹ́, ẹ rí i pé ọmọ yẹn ó lè jòkó síbẹ̀, á máa wò, á máa wò bó ṣe ń wò yẹn. Tó bá jóbi tó mọ bó ṣe ń kíyèsí ọmọ ni, ó ti mọ̀ pé ọmọ yìí ó ti ṣe nǹkan kan tí ò dáa. Wà ní ọmọ yìí ti ṣe nǹkan tí ò dáa, bó ṣe ń wò yìí ó ti ṣe nǹkan tí ò dáa. Kí nìdí tí ó fi ṣe bẹ́ẹ̀? Pẹ̀lú bó ṣe kéré tó, ọmọ yẹn ó ti mọ̀ pé nǹkan kan jẹ́ rere, nǹkan kan jẹ́ búburú. Ó ti mọ̀ pé tóun ṣe yẹn búburú ni. Bíbélì sọ, ó ní a ti fi hàn ọ́, ìwọ ọmọ ènìyàn, kó o bá lè mọ rere àti búburú. The more tó ti mọ nǹkan tó pè ní rere àti búburú, Ọlọ́run ti dá ènìyàn bẹ́ẹ̀ naturally láti mọ ìyàtọ̀ nínú rere àti búburú. Tó o bá ti lè mọ ìyàtọ̀ nínú rere àti búburú, ṣùgbọ́n tó wá kọ̀, tó fi rere sílẹ̀, tó ń ṣe búburú, o ò lè rí Ọlọ́run. Ò bá máa kú sí church, ò bá máa kú sí mọ́sálásí, kó máa kírun ẹ̀ẹ̀mẹ́ 100 lójúmọ́, o ò lè rí Ọlọ́run, o ò lè rí ọmọ Ọlọ́run. Now, ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ wá wo àrà táwọn tó pera wọn ní mùsùlùmí nílẹ̀ Yorùbá tí wọ́n wá ń dá ní ilẹ̀ tábà ní tí n bá fẹ́ gbé àwọn Ìlọrin ni wọ́n ya ọmọ àlè. Ó gba ẹnu mi láti sọ. Ẹ̀yin Ìlọrin, Emirate Ìlọrin, ẹ̀yin lẹ́fẹ́ wá da ilẹ̀ Yorùbá rú. Etí alẹ́mì yìí ò rí ṣe, etí ò rí achieve lọ́jọ́ wọn àná, ẹ pàpà sáfẹ́ make sure pé by fire by force orí yín fagbàbọ̀dé kójọ́ ọ̀dọ́ yín náà ṣàfẹ́ gbà wọlé Yorùbá tí ilẹ̀ Yorùbá fi máa dà. Irọ́ lẹ dẹ̀ pa o, irọ́ lẹ pa. Tí irin bá kan irin kan tẹ̀ fún kan ni. Nínú palaba, nínú sígídí, ìkan ṣèkan. Bàbá ńlá irọ́ lẹ pa, kò sí tẹ́ ẹ lè ṣe. Ẹ̀yin Ìlọrin, Ṣé ẹ ráwọn tó jẹ́ ọmọ àlè nílẹ̀ Yorùbá, àwọn tẹ́ ẹ bá rí tó jẹ́ mùsùlùmí ilẹ̀ Yorùbá tí wọ́n dẹ̀ ń dìde ogun sí mùsùlùmí nílẹ̀ Yorùbá tàbí tí wọ́n dìde sọ́mọ Yorùbá tó kù, ẹ lọ study gbogbo wọn pátápátá, most especially àwọn tó pera wọn ní tán láwọn jẹ́ ìmáàmù, tán láwọn jẹ́ ṣèyíkì, tán láwọn jẹ́ mọ́fìtì. Ẹ wádìí wọn dáadáa, ẹ rí i pé 99.9% wọn, wọn èso ojúlówó ọmọ Yorùbá. 99.9% nínú wọn, wọn kì í ṣe ọmọ Yorùbá rárá pọ́npọ́n. Ṣé mọ́fìtì Ìwó, ṣóun ni ọmọ Yorùbá ni? Àwọn Ẹ̀gbìrà tó claim gan pé Ẹ̀gbìrà lòun gan, kì í ojúlówó ọmọ Ẹ̀gbìrà, kì í sọmọ Nàìjíríà, àti Sudan ni wọ́n ti wá. The same thing ni eléyìí tó wà ní Ìbàdàn yìí, kí lórúkọ ẹ̀ ló, kí ló lóun jẹ́? Àwọn bàbá tó gbéra, àwọn bàbá Àjàdí Bello, gbogbo wọn yẹn, wọn ìṣọmọ Yorùbá. Kaola, Kaola, ìyá Kàfílà Kaola kì í sọmọ Yorùbá, ó fẹnu ẹ̀ sọ. Majority wọn bẹ́ẹ̀, wọ́n pọ̀ bẹ́ẹ̀. Ẹ bá ti rí wọn tó ń pera wọn tán láwọn jẹ́, àwọn jẹ́ ṣèyíkì, àwọn jẹ́ ìmáàmù, àwọn jẹ́ màlára, irọ́ ni gbogbo wọn ń pa. Àwọn yẹn gangan lẹ́rí tí wọ́n ń lò láti lè dá omi àlàáfíà ilẹ̀ Yorùbá rú. Ẹ̀yin ọba Yorùbá lẹ́ẹ̀dẹ̀ kíyèsára, ẹ̀ kíyèsára, torí tá a bá kíyèsára ni ẹ mọ̀ yìí pé nǹkan táwọn tó pera wọn ní àjèjì, tó ń pera wọn ní ìmáàmù, tó ń pera wọn ní kinní kan nílẹ̀ Yorùbá yìí, ẹ mọ̀ pé irọ́ ni wọ́n ń pa fún wa. Àwọn gangan ní alábọ̀dé. Ẹ wo Olúwo. Olúwo gbéra kúrò nílẹ̀ Yorùbá nítorí ó lọ sí ilẹ̀ Saudi. Mo sì ní fídíò yẹn dání, mi ò delete ẹ̀ lórí fóònù mi. Olúwo gbéra lọlẹ̀ Saudi, ó lọ bá wọn ṣèpàdé, ó ń sọ fún wọn pé torí pé òun wàásù Islam fún wọn pé wọn ò gbà á, wọn wá gbógun ti òun nílẹ̀ Saudi torí owó tó fẹ́ gbà. Bóun ṣe ń ṣe tiẹ̀, òun ni mọ́fìtì ń ṣe tiẹ̀, òun làwọn tí Ìbàdàn ń ṣe tiwọn, òun ni Kaula ń ṣe tiẹ̀, òun ni gbó all of them. Wọ́n á gbéra wọn lọ Saudi torí owó tó fẹ́ gbà níbẹ̀ láti wá da ilẹ̀ Yorùbá rú in collaboration pẹ̀lú Ìlọrin àtàwọn tó ń pera wọn ní Sokoto. Ọmọ Yorùbá tó bá ti bá Sokoto rẹ́, tó bá Ìlọrin rẹ́, ọmọ àlè Yorùbá ní, kì í ṣọmọ Yorùbá. Ojúlówó ọmọ àlè ní, kì í ṣọmọ Yorùbá. I am not that mi ò kò sí tó kàn mí pẹ̀lú bóyá nìkan ṣe Islam, ṣùgbọ́n ìwà àti ìṣe táwọn tó dúró lórí yín níbẹ̀ tí wọ́n gbé dání, ó prove fún wa pọ́nbélé pé ẹ̀sìn apààyàn lẹ̀sìn Islam, ẹ̀sìn apààyàn, ẹ̀sìn ajínigbé. How many terrorist group lẹ́rí tó pera wọn ní Christian terrorist group? Mo béèrè lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí. Group àwọn terrorist, ṣé Al-Qaeda ṣáwọn ní Christian group? Ṣé àwọn ISWAP ṣáwọn ní terrorist group? Ṣáwọn ISIS ṣáwọn ní terrorist group? Ṣáwọn Boko Haram ṣáwọn ní Christian group? Ṣé Christian ni wọ́n? Àbáwọn herdsmen ní Christian? Àbáwọn tó ń kidnap ní Christian? Gbogbo wọn pátápátá, Allahu Akbar ni wọ́n ń ṣe tó fi ń ṣe ìkà. Lọ́jọ́ tí wọ́n pa tíṣà tí wọ́n dúnbú ẹ̀ nìbàdàn, Allahu Akbar ni wọ́n sọ, Allahu Akbar. Wọ́n dẹ̀ gé ọrùn ẹ̀, wọ́n gé orí yẹn, wọ́n gé, wọ́n gbé sí. MS Bàbá, Ọlọ́run má fi kú pa ẹ́ fún wa. Ó ti ṣe nítorí MS Bàbá mo lọ gbà. Mo ní MS Bàbá tí ẹ̀ ń sọ yìí, àtàkànbí ọlọ́ba àti àkọ́bí àti gbogbo, mo fẹ́ mọ̀ bóyá òtítọ́ ni. Mo ní láti lọ gba Kùránì, soft Kùránì, mo lọ gbà sórí fóònù mi. Bí mo ṣe gbà ni mo gba àdìsí ẹ̀ náà sí. Tó bá ti ń sọ pé ẹ ṣí, máa ṣí, máa kà á, máa rí pé the same thing ni, kò sí yàtọ̀. Tó bá ti sọ pé báyìí, so it is obvious, ó clear pé ẹ̀sìn yẹn, ẹ̀sìn ikú ni, ẹ̀sìn ìpànìyàn ni. Èmi ò gbọ́ rí ní ayé pé ẹnìkan bú Jésù Kristi, pẹ́nìkan sọ̀rọ̀ sí Jésù, kí pásítọ̀ dẹ̀ sọ pé ó yá, ẹ̀yin kan kíkàn dẹ̀ kóra jọ pọ́n ní ẹ lọ fọlọ́pàá gbé. Mi ò tí ì gbọ́ rí láyé. Jọ ẹ̀yin tẹ́ bá gbọ́rú ẹ̀rí tó ṣẹlẹ̀ ní sàkání ẹ̀, ẹ bá mi kọ sínú comment section kí n lè mọ̀ pé ó ti ṣẹlẹ̀ rí lóòótọ́. But láti ọjọ́ tí mo ti jẹ́ kékeré débi tí mo délé ní, mi ò tí ì mistake come across irú ẹ̀rí ní ayé mi Pé ẹnìkan bú òrìṣà, ẹnìkan bú Ọlọ́run tàbó bú Jésù, wọ́n wá ní kán lọ fọlọ́pàá máa gbé mi gbọ́ rí. Ẹ̀yin dẹ́ẹ̀dẹ̀ ń sọ fún wa, ẹ̀ ń sọ pé Allah tẹ́ ń pè yí, ẹ lóun ní supreme, ẹni gbogbo agbára wà lọ́wọ́ ẹ̀. Tó bá wà lọ́wọ́ ẹ̀, kí ló dé tẹ́ ẹ̀ fi Allah sílẹ̀ kó jà? Kí ló dé tẹ́ ẹ̀ jẹ́ ká Allah prove ẹ̀? Mo rí àwọn tó sọ yín pé àwọn bú Jésù. Mo rí pásítọ̀ tó sọ lóun bú Jésù dáadáa. Ó ní òun sọ pé kò sí nǹkan tí Jésù jẹ́. At the end of the day, Jésù ó farahàn. Ó tó sọ ní o, that is what is. Àwa ò mọ̀, èmi ò mọ̀ bẹ́ẹ̀ bóyá Jésù farahàn bí kò fi hàn, but tó ní lẹ́yìn tó mú ó lè irú ẹni ó lè tó gbójú ògbójú oníṣègùn ni. Òun ti bú Jésù, sọ pé ta ni ta ló jẹ́ Jésù? Ó ti bú Jésù Kristi dáadáa, tó jẹ́ number one àwọn Kìrìsìtẹ́nì. Kìrìsìtẹ́nì ò sọ pé kọ́lọ́pàá lọ gbé, ṣùgbọ́n Jésù fara hàn. Ó ní Jésù wá fara hàn òun, Jésù wá jẹ́ kó mọ̀ yìí pé bóun ṣe jẹ́ rèé. Nígbà tí Jésù fara hàn, ó wá rí i pé lótìtọ́ àtòdodo Jésù wà. Ó dẹ̀ rọra gbà fún Jésù, ó di pásítọ̀, ó dẹ̀ ń ṣiṣẹ́ Jésù. Ẹ̀yin ò ṣe fi Allah sílẹ̀ kó farahàn Ta ni Ọlọ́run pé lóòótọ́ òun Allah wà o, kí Ta ni Ọlọ́run lè fi irun gbọ̀n lẹ̀, kó lè gùn tó bí eléyìí, kó gùn láti bí débí, kó lè sọ nǹkan méjì, kó jẹ́ pé kó gbé oṣù káàbàmì, kó lè gbé sórí, kóun náà lè sọ pé Allah farahàn mí, lótìtọ́ àtòdodo Allah wà. Ẹ̀ ṣe fà Allah sílẹ̀. Èmi sì fi àwọn ọmọ mi hàn kí n tó lọ síbi tó fi. Ẹ bá fi Allah sílẹ̀ kó já. Kí ló dé tẹ̀ ń jà fún Allah? Tẹ́ bá ń jà fún Allah, ó dájú pé ṣe lẹ̀ ń ta àwọn ènìyàn jẹ́. Ó mì pé Allah ò lágbára kankan, kò sí kankan lọ́wọ́ Allah. Allah ò lè jà, Allah ò lè ṣe anything. Tó bá yẹ pé Allah tóbi dáadáa, tó ní agbára bẹ́ẹ̀ ṣe claim ni, òun ló yẹ kó farahàn fún gbogbo àwọn tó ti sọ̀rọ̀ burúkú sí. Èmi expect by now, MS Baba, kí Allah ti lu kí mọ́ lójú oorun kó ti kú. Akéde àkànbí ẹlẹ́dàá bẹni lé gbogbo wọn yẹn, mo expect kí Allah ti mú pọ́npọ́n kó ti lọ bá kan nínú wọn, kó ti lù mọ́ lórí pé ìwọ ló ń bú mi gbà, kó dẹ̀ jí, kó má kó sùn, kó má jí mọ́, kó wá máa wò bá kí ló bá Allah ló bá kó tiẹ̀ kú o. Tí wọn ò bá kú, tí wọ́n ṣe ń sọ̀rọ̀ tó dájú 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 dájú, á jẹ́ pé Allah tẹ̀ ń pariwo fún wa yẹn, olè onírọ́ làlá. Kò sí kankan nínú nǹkan pè làlá, onírọ́ ni. Ṣebí ti Jésù ni mo sọ fún yín, ẹni tó bú Jésù, tó lálé Jésù, tó sọ pé onírọ́ ni Jésù, tó sọ pé aṣẹ́wó ni Jésù, tó sọ pé olè ni Jésù, at the end of the day, ó ní ó fúnra ẹ̀ ló fún fẹnu ẹ̀ sọ, ó ní Jésù wá fara hàn òun, òun dẹ̀ rí lótìtọ́ pé Jésù Kristi ọmọ Maria, ọmọ Ọlọ́run kìnìún kan. Ó dẹ̀ gba Jésù bọ̀ títí lè ní ẹlẹ́ni. Ó yìí ṣe pásítọ̀, ó ń ṣe pásítọ̀. Kí ló dé kẹ́yìn sọ yí pé Allah, pé òun ló Lódùmarè, ó ní gbogbo agbára? Kí ló dé tẹ̀ ń jà fún Allah? Èmi ò rí pásítọ̀ tó jà fún Jésù rí o. Kó ń bú Jésù, kó wá ní ìwọ bú Jésù, ó yá, ọlọ́pàá, ẹ bá mi gbé, ẹ tì mọ́nú cell. Ní ìgbọ́rú ẹ̀ ní irú eléyìí o. Mo ń sọ ẹ̀yin kábíyèsí, tẹ́ ẹ̀ bá dìde, wọ́n fẹ́ gba Ìlọrin wọ ilẹ̀ Yorùbá. Ẹ̀ fúnra eléyìí sọ̀rọ̀ Mùsùlùmí ilẹ̀ Yorùbá. Kò sẹ́ni tó ní kó ní Mùsùlùmí má ṣe Mùsùlùmí ẹ̀, but àwa tiẹ̀ ti kẹsẹ̀ sí báyìí. A fẹ́ máa wàásù káwọn ẹni tó bá létí ni kó gbọ́ ipe irọ́ lásán ní Islam, irọ́ pọ́nbélé, irọ́ lásán ní Islam. Tẹ́ bá sọ pé Christian náà pé irọ́ ni, kò kàn mí, kò kàn yé. Jésù lèmi gbàgbọ́, mo dẹ̀ tẹ̀lé. Bí mo bá tún dé ìdílé bàbá mi tó tún pé tó tún la obì tán kó wá ọmọdún kàgbà, máa tún kó obì wọn, máa tún fi gbàdúrà. The more tó jẹ́ pé Olódùmarè yìí ni mo gbàgbọ́ nínú ẹ̀, ń pé Jésù wá, bàbá mi gbà, ó fi lé mi lọ́wọ́, èmi náà gbà, mo dẹ̀ ń tẹ̀lé. Nígbà wá tún tẹ́ mi lọ́ba dé, mi ò fẹ́ Jésù mọ́, mi ò fẹ́ náà nìyẹn. Kò sí kàtẹ́ anybody fẹ́ fi mi ṣe, kò sí kan tí mẹ́tàlá àyà ńlá kó anybody tó fẹ́ fi mi ọmọ olùkà ṣe. Tí bá ní mi ò fẹ́ Jésù mọ́, mi ìfẹ́ mọ́ náà nìyẹn. Ṣùgbọ́n ẹnìkan bú Jésù lọ́dọ̀ mi, ò wú ni. Èmi mo fẹ́ jàjà Jésù ni, èmi mo fẹ́ gbèjà Jésù jà ni. Nígbà tí èmi fúnra mi gan ò rí ìjà ara mi gbè, tó jẹ́ pé Jésù tí mò ń sọ yẹn gan ló tún gbèjà mi jà. Nígbà tí mo ti ń pariwo Yorùbá Nation, táwọn ará mi ti ń lé mi, Jésù yìí ló dáàbò bò mí. Ìgbàgbọ́ mi ni òun ni ò jẹ́ kí tí ì rí mi gbé, òun ni ò jẹ́ kí ẹ rí mi gbé ṣe. Bẹ́ẹ̀ ṣe ń sa ògùn tó orí ọ̀fẹ́ Olódùmarè àti Jésù Kristi, òun ni mo ṣe lọ́lọ́run ṣe ń ṣàlàbò mi. So ẹnìkan wá bú Jésù, màá wá ní mo fẹ́ lọ gbèjà Jésù, màá ní mo fẹ́ lọ arrest ẹ̀ nítorí pé ó bú Jésù.
Kí ló dé tí wọ́n ń bú Muhammadu, tí wọ́n ń bú Allah, tẹ̀yìn wọ̀nyí tẹ̀ ń jà? Ẹ̀ ṣe fi Allah sílẹ̀ kẹjẹ kó gbèjà, kó prove ara ẹ̀ fẹ́ni tó yẹ ó bú Allah. Irú bí mo ṣe ń sọ̀rọ̀ báyìí pé onírọ́ ni Allah báyìí, kẹ́ ẹ fi Allah lẹ̀ kó wá fara hàn mí. Ẹ kẹ́ kó irú kì í ṣe pé mi nínú gbọ̀n mò ń gẹ́ dànù ni, kò dẹ̀ sí gbọ́ olùgbọ́n wù mí, ṣùgbọ́n mi ò fẹ́ kán rí mi ká máa rò pé Muslim ni mí, ká rò pé Islam ni mí. Mo kórìíra ẹ̀ burúkú. Ó ní mo ṣe máa ojoojúmọ́ ni mo máa ń gẹ irùngbọ̀n mi, máa fa, máa gẹ́. Mo ní clipper síbi tí mo fi ń gẹ́ ó dà. Mo ní n bá ti gbé lé báyìí, mo ti gẹ́ dànù. Mi ìfẹ́ kán rí traces irun ní àgbọ̀n mi, kán má lọ sọ pé àbí mùsùlùmí lélẹ́yìí. Mo kórìíra ẹ̀ láyé torí ìwà yín àti ìṣe yín dẹ̀ ni. Kò sí nǹkan méjì tó fà ju ìwà yín, ìṣe yín. Now, ẹ wá tẹ etí yín bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ gbọ́, ká wá kọjá sórí ìgbésẹ̀ táwọn Ìlọrin wá gbé yẹn. Mo ń sọ eléyìí kẹ́yìn kábíyèsí kẹ́ ẹ dì í mú. Ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, wọ́n wá wàhálà, ogun dẹ̀ máa bẹ̀rẹ̀. Nobody is preaching war. I am a man of peace. I don't preach war. But ìgbésẹ̀ táwọn Ìlọrin gbé, tí wọ́n lórí láyà kúrò ní Ìlọrin tó wọlé Yorùbá yìí wá, tán láwọn fẹ́ wá máa arrest ẹ̀ nìkan, wọ́n ń wá wàhálà, wọ́n ń tanná wá èṣù. Téèyàn bá máa ń ṣiṣẹ́ láyé, bó ṣe máa ń ṣe náà nìyẹn. Ìlọrin ti ṣiṣẹ́ tẹ́lẹ̀ látàyé Àfọ̀njá, wọ́n tún fẹ́ ṣiṣẹ́ again. Tẹ́ ẹ bá wá ṣi ẹsẹ̀ gbélé ìgbà yẹn gangan, ọ̀rọ̀ ọjọ́ òun àṣẹ wa dá lórí yín. Oró tẹ́ ẹ dá wa lọ́jọ́ kìíní àná, àwa dá lórí yín. Tẹ́ ẹ bá fa ogun, àbá yín ja ogun. Àbá yín ja ogun. Ẹni bá sọ̀sọ́kúsọ lórí comment section mi, ẹ fún lẹ́gbẹ̀ẹ́. Ọ̀rọ̀ yẹn tamílá. Ẹ wo, ẹ rí i pé mo sẹ́yìn ibà nìyẹn, mo ti ń bá ibà yẹn, mo ti ń bá tu ẹ̀ láti bí ọjọ́ bíi mẹ́rin márùn-ún. Abẹ́ rí mi lórí afẹ́fẹ́ ni wọ́n gbà tí mo ń wo kíní Tani Ọlọ́run yẹn lé ní omi inú kọ mi pé kí ni irú kí lè lé torí tọ́ lọ́run. What is this, for God's sake? Now, ẹni Tani Ọlọ́run, kí lè ṣe? Number one, nǹkan kan, I am not a lawyer, but I believe pé mo sì súnmọ́ lọ́yà díẹ̀, àdẹ̀mọ́ tán pẹ̀lú òfin yẹn, mo sì mọ́ níwọ̀nba títí níbi ò tiẹ̀ pọ̀. Only one condition ló fi lè wá bundle èèyàn kúrò nínú ilé ẹ̀ tó fi máa gbé lọ. Mo rò bẹ́ẹ̀ ń gbọ́. Ẹ̀yin tẹ́ bá jẹ́ lọ́ọ̀yà tí bá parọ́, ẹ̀ máa sọ fún mi pé irọ́ ni mo pa. Number one, bóyá ó jalè, wọ́n dẹ̀ ká mọ́bi tó ti jalè yẹn, wọ́n lè gbé lọ tipátipá. Kódà tí ó bá jalè tí wọn ò ká mọ́ ibi tó ti jalè, òfin ò sọ yí pé kẹgbẹ́ is not a criminal. Tẹ́ ẹ bá tọ́lọ́pàá bá ṣe ìwádìí, tẹ́ ẹ wá rí traces yìí pé ọ̀rọ̀ kan ní o, ẹ lẹ́tọ̀ọ́ àti lọ gbé nílé. Ẹ̀tọ́ gẹ́gẹ́ bí òfin ni pé ẹ send invitation pé yọjú sí wa ní àgọ́ ọlọ́pàá wa, a ní àwọn kankan tá a fẹ́ béèrè. Lábẹ́ òfin, o lẹ́tọ̀ọ́ láti gbé lọ́ọ̀yà ẹ̀ dání tó bá ń bọ̀ o. That is Police Act. Tọ́lọ́pàá bá send message sí ẹ pé kó wá bá wọn, pé wọ́n fẹ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ, ẹ̀tọ́ ẹ mú ẹ kó wọ́n á tún kọ síbẹ̀ pé you are free to bring your lawyer if you are coming. A kàn fẹ́ béèrè ọ̀rọ̀ ni. It's not a criminal. Lóòótọ́ ó jalè, ṣùgbọ́n wọn ò lẹ́tọ̀ọ́ àti lọ ní ilé ẹ̀ lọ bundle ẹ̀ kan gbé. Ṣùgbọ́n tó bá ti wá ṣe ìwádìí yẹn bíníbíní lọ́ọ̀rì kíní wé, tó rí pé lótìtọ́, tó ti ní 100% evidence pé lóòótọ́ ló jalè, òun dẹ̀ ni, wọ́n lè lọ gbé. Tó bá dẹ̀ fẹ́ lọ gbé, wọ́n á gba àṣẹ láti court tó ń pè ní court warrant tó máa lọ fi gbé. Ẹni tó lè lọ bundle nínú ilé, kódà gan tó bá tún fẹ́ ṣe yẹn gan, tó bá dénú ilé ẹ̀, ó tún ní bọ́n ṣe máa ṣe tó máa fi gbé. Wọn ò kàn lè déédéé máa harass ẹ̀, kán máa lù ú, kán máa yẹ̀yẹ́ ẹ̀, kán máa fi gbólẹ̀. Now, tó o bá já pààyàn, tó o pààyàn, the same thing ni. Tó o bá ti ká mọ́ ibi tó ti pa ẹni yẹn, tó jẹ́ pé ó pa, bóyá ó lọ, tí wọn ò bá ká mọ́ bẹ̀, wọn ò lè déédéé wá gbé kán sọ pé ó jẹ́ criminal. Wọ́n lè tó bá ti arrest, they can, àwọn ò lè pé ò lè tag as a criminal. It is only court of law ló lè Pè èèyàn ní criminal. Kóòtù nìkan ló lè pè èèyàn ní criminal. You don't assume somebody tí ẹ kàn ṣe ìwádìí lórí ọ̀rọ̀ ẹ̀, bóyá lóòótọ́ àbí kì í ṣòótọ́, kẹ́ ẹ pè ní criminal. It's not a criminal. Kó pààyàn, ohun tí ẹ bá parí ìwádìí yín, tẹ́ ẹ charge ẹ̀, tẹ́ ẹ ti ṣèwádìí, tẹ́ ẹ rí lóòtítọ́ àtòdó pé lóòótọ́ ọkùnrin yìí pààyàn o, òun ló pa ẹni yìí o, ìgbà yẹn lẹ́lẹ́tọ̀ọ́ àti lọ sọ pé you are under arrest, tẹ́ ẹ ṣe lè gbé. But Tani Ọlọ́run kò pààyàn, kò jalè, kò lu jìbìtì, kò dọ́fàdíyà, kò dẹ̀ gbébọn, kò jíyàn gbé. Ẹ ló sọ̀rọ̀ sí ànábì níbi táyé ẹ̀yin ìmáàmù, ayé ẹ̀yin ìmáàmù Ìlọrin, gbogbo yín, táyé yín ti fẹ́ bàjẹ́ tán. Ṣé ẹ̀yin ò kì í bú Jésù ni? Ẹ̀yin ò kì í bú àwọn oníṣẹ̀ṣe ni? Ìyá ọlọ́sùn ní Ìlọrin tẹ́ ẹ lọ́jọ́ ilé ẹ̀ ń kọ́, kí ló tẹ̀yìn ẹ̀ jáde? Ẹ ní sùúrù, gbogbo yín ẹ máa kú pírípírí ni, ẹ máa parẹ́ bí sọ ni, àdàbí tí o bá sọ lódùmarè mọ́. Ẹlẹ́ẹ̀ni fún ìran Yorùbá nísìnyí, ẹ ti gbàbọ̀dẹ̀ fún wa látara Alímì tẹ́lẹ̀, ẹ ti fẹ́ tún àbọ̀dẹ̀ yẹn gbà. Àwa gan múra fún yín o, àwa gan prepare fún yín o. Ẹ gbọ́, à ń prepare, a ti múra sílẹ̀ dè yín. Ẹ̀yin ọmọ àlè ẹrú Ìlọrin, amọ̀nà èyí kọ́ lẹ́ni lẹ̀ òrógùn ológun dẹ̀bìtì àyàtì àtẹ̀yìn àti ọba yín, àmọ́ lé gbogbo yín padà sí Sókótó. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, gbà bẹ́ẹ̀, bá sọ bẹ́ẹ̀, á lé yín padà sí Sókótó. Tó bá máa gbà lá máa fún gbogbo yín la máa lé lọ sí Sókótó padà. Yín tó bá máa gbà, òun ni a máa fún. Ẹ fẹ́ kí ìran Yorùbá nísinmi, ẹ fẹ́ torí bí ẹ̀sìn kẹ́ ẹ fi wọlé Yorùbá, ẹ tó bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí n sọ fún yín, ẹ̀yin ọmọ Yorùbá, òye òye yín tán bá rí Tani Ọlọ́run mú tán sọ̀sídìí lórí ẹ̀, kò sẹ́ni tó sèvù nílẹ̀ Yorùbá. Òfin tó fẹ́ lò fún Tani Ọlọ́run, òfin sàríà tó fẹ́ lò fún, òye ni òye yín ni, òfin sàríà ni wọ́n fẹ́ lò fún Tani Ọlọ́run. Òfin yẹn dẹ̀ sọ pé kán pa Tani Ọlọ́run ni wọ́n á pa á. Tán bá rí pé táwọn bá pa ní gbangba gbọ́dọ̀ dá wàhálà lẹ̀, wọ́n á pa á sí ara, wọ́n á pa sára débi pé Tani Ọlọ́run á lọ lé, á lọ kú ni. Muslim lẹ fi ṣeré ni, Islam lẹ fi ṣeré ni, ikú ni wọ́n. Gbogbo àwọn tó ń jíyàn gbé, orúkọ Allahu Akubaru ni wọ́n fi ń jí gbé. Àwọn terrorists tí wọ́n ń bọ́ǹbù, tẹ́ bá ti rí tán kó bọ́ǹbù sára, tán wọ ìmáàmù àbí kí náà pé aṣọ tó máa ń wọ̀ sára yẹn, kìrìjáhùn, tán bá ti wọ kìrìjáhùn yẹn sọ́rùn, tán ti gbé gbogbo ẹ̀, tán ti kó bọ́ǹbù sí, tán bá ti débi tán ti fẹ́ blow bọ́ǹbù yẹn, wọ́n á ṣí aṣọ ẹ̀, wọ́n ní Allahu Akbar, Allahu. Ìwọ ti ẹ̀ tíra yẹn wò, ibi tẹ́rọ bá pọ̀ sí, wọ aṣọ ìmáàmù, kó mú nylon gangan, kó kàn jù sílẹ̀, kó fi prank wọn wò. But tó o bá ṣọ́ra ẹ̀, wọ́n lè pa ẹ́, torí àwọn èèyàn máa wọ́n á bò ẹ́ tí wọ́n fẹ́ pa ẹ́ o, tó bá rí pé ṣe ló prank wọn. Torí ẹlòmíì lè ti orí òkè three story àbí five story building, ó lè jump sílẹ̀ torí pé kò fẹ́ kí bọ́ǹbù yẹn pa òun. Bẹ́ẹ̀ o kàn fi prank wọn ni o ṣe Allahu Akbar, ó dẹ̀ bọ́ ìjábọ̀ ojú nylon sílẹ̀, kò dẹ̀ sí kankan nínú nylon, ojú bóyá àgùntà bíi mẹ́ta mẹ́rin nǹkan ló kó sínú ẹ̀, ó dẹ̀ jù sílẹ̀, o ṣe Allahu Akbar. Ẹlòmíì máa bẹ́ látòrí orí òkè mẹ́ta, á bẹ́ sílẹ̀ dákú. So ó better má fi prank o, mo fi sọ̀rọ̀ ní o. That is to tell you the level tí àwọn tó ń pè ní mùsùlùmí tó fi ń pààyàn. Orúkọ Allahu Akubaru yẹn náà ló fi ń pààyàn, tó fi ń ba gbogbo nǹkan jẹ́, tó fi ń bọ́ǹbù ilé, tó fi ń bọ́ǹbù mọ́tò, tó fi ń bọ́ǹbù aeroplane, tó fi ń hijack aeroplane, tó fi ń pa ìlú mú. Orúkọ Allahu Akubaru yẹn náà ló fi ṣe gbogbo ẹ̀. Ẹ wá wọ́n sí, wọ́n lọ, wọ́n fẹ́ lọ gbé Tani Ọlọ́run. Kí lè ṣe Tani Ọlọ́run? Inú mi dùn sí ìgbésẹ̀ tó lóye Sunday Igboho pé, torí pé kí ni àwọn olórí burúkú ọmọ àlè kan sì sọ̀rọ̀ sí Sunday Igboho pé kò jẹ́ kán gbé Tani Ọlọ́run. Sunday Igboho nífẹ̀ẹ́ ìran Yorùbá ni, kò fẹ́ kókun ṣẹlẹ̀ ni. Ẹ lọ wo fídíò yẹn dáadáa. Kò fẹ́ ọmọ yìí pé tí wọ́n bá gbé Tani Ọlọ́run lọ, wàhálà máa bẹ́, and that is the fact. Gbogbo alamọ gbéra lọ́bàdàn. Yorùbá ni mí, Yorùbá nìran mi, àtọ̀tún mi àtòsí mi, ìran Yorùbá ni mí. Ẹ lè gbé Tani Ọlọ́run lọ. Sunday Igboho tó gbà Tani Ọlọ́run sílẹ̀, tó ní kán fi ilẹ̀, kò dá ṣe. Gbogbo yìí darí fídíò, ó pe ọ̀gá ọlọ́pàá, ó pe kọmíṣánná Ọ̀yọ́ State, ó dẹ̀ sọ pé ṣé yẹ kí irú eléyìí wáyé ni? Ìyẹn náà dẹ̀ bá wọn sọ̀rọ̀, ó dẹ̀ sọ fún wọn, kò yẹ kẹ́ máa sọ pé fẹ́ lọ arrest èèyàn torí ọ̀rọ̀ ẹ̀sìn.
Kí ló dé? Èèyàn wà lọ́yọ̀ State, ẹ wá láti Ìlọrin, ẹgbẹ́ no number, ẹgbẹ́ wá sí Ìlọrin, sí Ìbàdàn rádà, ẹlẹ́ẹ̀fẹ́ wá arrest ẹ̀. Ẹ jọ, ẹ̀yin Nigerian police, irú system wo lẹ̀ ń lò gan-an nítorí tọ́lọ́run? Tí n bá ní kí n gbọ́ yíyé, tí any state tán bá ti fẹ́ ṣe interwork, àbí báwo lẹ ṣe ń pè é, ẹ̀yin lẹ mọ terms ẹ̀ lò fún, tán fẹ́ lọ from another state láti lọ sí another state láti lọ arrest èèyàn, èyí tó yẹ kán ṣe, ó yẹ kán gbé file yẹn, kán kọ́kọ́ resume sọ́dọ̀ commissioner of police state yẹn, kí yẹn dẹ̀ wọ pé kí lẹ fẹ́ gbẹ́ nìyí fún, ṣé nǹkan táwọn lè handle ní state àwọn ni? Tó bá dẹ̀ ti jẹ́ bẹ́ẹ̀, kán handle ẹ̀ ní state yẹn, kán lọ gbé ẹni yẹn ní state yẹn, kán dẹ̀ invite ẹ̀, kán pé, kán dẹ̀ sọ. Tó bá jẹ́ nǹkan tó máa charge ẹ̀ nìkan, charge ẹ̀. But tó bá jẹ́ pé case tó wá necessary pé kán transfer lọ sí state tó ti fẹ́ wá gbé, then the commissioner will sign, á dẹ̀ release ẹni yẹn fún ọgbọ́n yẹn, máa gbé lọ. Ìyàlẹ́nu ló jẹ́ fún mi, ọlọ́pàá ti state kan á wọ state míì, adédé ló ń wá gbéyàn níbi tí state commissioner police wà. Àti ẹ̀yin ọlọ́pàá gan, I don't understand the bẹ́ẹ̀ ṣe ń ṣiṣẹ́ yìí, torí tí ìbá ṣe bẹ́ẹ̀ ni, ṣó yẹ kí Tani Olohun ní agbára, ṣó yẹ káwọn Ìlọrin ní agbára láti wọ Ọ̀yọ́ State wá láti Kwara State, ká láwọn wá gbé Tani Olohun lọ́yọ́ State without the consent of the commissioner of police of Ọ̀yọ́ State? Bó ṣe ṣe ní tọ́tọ́ wá attack olóyè Sunday Igboho nìyẹn. Commissioner of police Ọ̀yọ́ State lóun ò mọ̀ sí, even the DIG láwọn ò mọ̀ sí. Wọ́n dẹ̀ gbéra wá láti Àbújá, wọ́n wá ti operation tán fẹ́ ṣe nínú ilé olóyè. Tó yẹ kán rí olóyè òjò ẹ̀ ni wọ́n máa pa sọnù ni. Ṣùgbọ́n Ọlọ́run tó ní ọmọ ọlọ́mọ lò, tó ní ẹni ẹlẹ́ni ló ń mọ̀ ní o ṣe fẹ̀mí ẹ̀ lé wọn lọ́wọ́, tó ṣe fún ní ọgbọ́n tó lò tó fi lọ, torí mọ̀jàmọ̀ sáà làmọ̀ kíkan jù. Ẹ wá fẹ́ gbé, ẹ jẹ́ kí n sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, tí wọ́n bá gbé Tani Olohun, tí wọ́n bá yẹ pé wọ́n sọ sí ìtàn rí gbé lọ lé ní, mo lè fi gbogbo kan tí mo ní bẹ́ẹ̀ tiẹ̀ fún yín. Tí ọmọkùnrin yẹn bá padà wálé ṣá, tó bá fọ́sílẹ̀ tó padà wálé, mo lè bet ẹ̀ fún yín pé ikú ló máa wálé wá kú, torí wọ́n á fi nǹkan ṣe. That is Muslim, that is Islamic for you. They don't care about your life. Ẹ̀mí èèyàn ò jọ wọ́n lójú. Àwọn tó gbàgbọ́ yín pé kán gbé ọwọ́ sílẹ̀, kán dẹ̀ gbé àdá, kán dẹ̀ gé. If someone can believe such, ẹ mọ̀ pé àti gé orí ẹ sọnù kò jọ lójú, àti gba ẹ̀mí ẹ kò jọ lójú. Ní Àkúrẹ́, mo gbọ́ tán ní egun rìn, ayé yín ti bàjẹ́ sẹ́, ẹ̀yin tẹ́gbẹ́ra yín ní mùsùlùmí wọ̀nyí. Àwọn kan bú eégún tó rìn nìbàdàn, wọn ló lólu ṣe rìn olóòlù, wọn ní kò yẹ kó rí bẹ́ẹ̀. Àwọn kan sọ pé eégún rìn, wọn ní wọ́n block ọ̀nà, pé kò yẹ kó rí bẹ́ẹ̀. Mo sọ, mo jòkó, mo ní orí àwọn eléyìí ò tiẹ̀ pé rárá, torí wọ́n bá pé ní ẹ̀ ní sọ statement yẹn. Ẹ wá sí gbòòrò Àkúrẹ́ tí mò ń gbé, tí n bá ti fẹ́ ẹ lè mọ̀ sọ ní ìkéde, tẹ bá fẹ́ trace ilé mi kẹ́ mọ̀ bọ̀, kò ní yẹ gbogbo yín pátápátá. Ní Arárọ̀mí, tó bá ti dọjọ́ Friday tán bá fẹ́ kírun, wọ́n máa block ọ̀nà. Ọ̀nà yẹn main road ni, ọ̀nà tó yẹ ká ti dualize ti pẹ́ ní. Èyí tẹ́ bá mọ Àkúrẹ́ mọ̀ pé Arárọ̀mí Street, Arárọ̀mí Road yẹn kì í ṣe ọ̀nà kékeré, always busy ni ọ̀nà tó ń gbé. Ẹ lè rí 1 seconds kí mọ́tò máa kọjá, kẹ́ ẹ tó lè sọdá mẹ́tẹ́ bá lè fẹ́ sọdá, ẹ ṣe báyìí. Wọ́n á block ọ̀nà yẹn for almost 2 hours or even 3. Wọn ò ní jẹ́ kẹ́ ẹ ríbi gbà. Mọ́tò àwa máa parabolate, ẹ máa rìn lọ, ẹ máa rìn bọ̀, ẹ wá ní mọ ibi tẹ́ ẹ fẹ́ gbà. Kò dẹ̀ gbogbo ọ̀nà tó dẹ̀ wà ní vicinity yẹn, tó wà nítòsí ibẹ̀ yẹn, virus yẹn, kò sí kankan tó dáa nínú àwọn ọ̀nà wọ̀nyẹn. Wàá pòyì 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 pòyì, ò ní ríbi gbà. Ẹ mélòó láti yọ̀bọ tì yín rí pé ẹ̀ ń disturb ọ̀nà? It's a commercial road, it's a state road. Ọ̀nà tá a sọ yìí, ta ló mú yín? Ta ló yìnbọn sí yín ní pé kí ló dé tẹ block ọ̀nà? Táwa náà bá fẹ́ ṣe mọ́lẹ̀ kí mọ́tò mi mọ́lẹ̀ kí irú gbogbo yín lọ. It's a road, ọ̀nà ni. Kí lẹ block ẹ̀ fún? Ṣèbí mọ́sálásí lẹ kọ́ tẹ́ ti fẹ́ máa kírun, kí lẹ block ọ̀nà fún? Ta ló mú yín sí? Kìrìsìtẹ́nì tẹ́ ẹ dá padà, tẹ́ ẹ jẹ́ kó rọ́nà gbà níbi tí agbára wọn lè dé, wọn tún mú kòbókò. Wọn láwọn sójà wọn, àwọn sójà, àwọn ọmọ ogun náà pẹ̀ bóyá yìí síbà wọn ni tó ń jẹ́ bí ọmọ ogun fún wọn. Àwọn ìyá mú kòbókò dání, wọn á máa ná ọlọ́kadà, "Go back, go back." Wọn ò ní jẹ́ kán rí ọ̀nà yẹn gbà. A whole major road, ọ̀nà tó yẹ kán ti dualize tí ò ṣe ní ọ̀nà yẹn. Ọ̀nà tí mo sọ yìí ló lead sí the first overhead bridge tó ṣe ní ìgboro Àkúrẹ́ lọ́yẹ̀ rúgulẹ̀. Ẹ̀ mọ̀ pé kì í ṣe ọ̀nà kékeré.
Wọ́n á yọ kòbókò, wọ́n á lé pásítọ̀ padà lọ́nà yẹn, wọ́n á ní kó padà, wọ́n á ní kó padà. Pásítọ̀ á padà, jíò á gba ọ̀nà yẹn, á rí pé wọ́n kírun, wọ́n á dá padà, á padà. Eléégún á gbàgbẹ́, á rí pé wọ́n kírun, wọ́n á dá padà, á padà. Ó fọwọ́ yín wọ̀ yín, but ara ní ẹ̀yìn àti fọwọ́ àwọn ẹ̀sìn tó kù láti fi wọ̀ wọ́n. Ẹ máa parun ni. Ẹ̀sìn mọ́lẹ́ ò kì í ṣẹ̀sìn ilẹ̀ wa. Ẹ parun ni, ẹ tán ni. Kò sí ní ẹ fẹ́ fà wá ṣiṣẹ́. Mọ́sẹ̀ àjẹwà jẹ́rú èmi tí ẹ̀rú kú kan ò bà mí. Èmi má tó bá sọ fún mi, àwa máa kú, wàá kò kàn yé. Ikú náà ni máa gbẹ̀yìn everybody. Ikú ni. Ńgbà wo ni mi ní kú? Èmi ò bẹ̀rù kú. Tí bá lọ léde, ògo ní fọlọ́dúnmarè, òun ló lẹ̀mí mi. Nígbà tó bá wù ní kó gbà pọ̀. Kí ní ká dá mi lójú bí ọṣẹ pé ìkankan nínú yẹn ẹ̀ lè rẹ́mi mi gbà, ẹ lè rí gbà, àfi tẹ́ bá ń tara yín. Tó o bá rí ṣe náà ṣoògùn jìgìjìgìjìgì, ojú ṣàwòrán tàbí ó lọ tiẹ̀ tíra tíra yẹn ní lágbájá gbọ́dọ̀ kú lọ́túnla, ó wá dọ̀túnla yẹn nìyẹn wá kú. Má rò pé wọ́n ló pa, kì í ṣe wọ. Ọlọ́run fẹ́ mú lọ ní àsìkò ti tó ni. Kò sẹ́mi ẹnikẹ́ni lọ́wọ́ ẹnikẹ́ni kẹ́ gẹ́gẹ́. Lọ. Let me tell you the reality. Ìwà yín, ìṣe yín ló yẹ kó máa attract àwọn èèyàn wọ inú ẹ̀sìn tá à ń sọ yìí. Ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀ ṣe lè wá yín, ìṣe yín lé àwọn èèyàn nínú ẹ̀. Ìwọ tó ṣe ń ṣe Ìsìláàmù, tó bá ń wò mí báyìí, tó ṣe ń ṣe, mo fi gbogbo tí mo ní búra fún ẹ, ó ti ṣìnà, ó ti ṣìnà, ó ti ṣìnà lọ́dọ̀ Ọlọ́run. Ó gba ẹnu mi láti sọ pé Kìrìsìtẹ́nì ẹ̀sìn dáa ni, ẹ̀sìn àbáláyé, ẹ̀sìn tó dáa ni, torí àwọn méjèèjì náà fẹ́ àlàáfíà. Ẹ̀sìn tó ń pè ní ẹ̀sìn mọ̀lẹ́ yẹn, ẹ̀sìn tí ò fẹ́ àlàáfíà ni, ẹ̀sìn tí ń pààyàn ní, ẹ̀sìn kú ni. Wọ́n gbẹ́ta ni Ọlọ́run fẹ́ gbé lọ sí Ìlọrin, wọn ò rí ẹjọ́ ẹ̀ ṣe níbí, wọn ò rí àlá kan fi ẹjọ́ ta ni Ọlọ́run sun àlá pé àlá ó rí ọ̀gbẹ́ni bó ṣe sọ̀rọ̀ sí ẹ̀mí. Wọn ò rí ẹjọ́ MS Bàbá kan fi sun àlá pé àlá lọ bá wa dá sẹ̀rí àfẹ́ MS Bàbá. So ẹ̀yin dẹ̀ fi àlá yẹn, ẹ fi ń ta wa jẹ, ẹ fi àlá ẹ fi ń gbé wa lẹ́nu. Ẹ tọ́ra yín kò sí. Tó bá jẹ́ mùsùlùmí tó ọjọ́ rẹ, má pè mí o, má pè mí mọ́. Tó o bá ń kó 100 million fún mi, má kó fún mi mọ́. Kò sí kankan nínú ẹ̀sìn Islam, ikú ni. Mo ti rí pásítọ̀ tí ìwà ẹ̀ àti ṣí ẹ̀ tó fa àwọn èèyàn wọnú ìjọ àdájì ẹ̀ ti nice, dájì ẹ̀ ti good jù. I have told you, it's like ó dàbí ègún ni, kì í dẹ́ ṣègún èyí tí wọ́n kọ́ yín ni. Mo ti rí ó ní mọ́sálásí tí mo ń jókòó sí, mọ́sálásí ẹ̀rí àwọn ọmọ máa ń gbá bọ́ọ̀lù níbẹ̀, torí pé mo jẹ́ Christian, ó kàn déédéé lọ ní ó lọ fẹjọ́ sùn landlord àdúgbò ní kán bá wọn bẹ̀ mí kí má wàá jókòó síbẹ̀ mọ́. Mo fi ọ̀rọ̀ tí mo ń sọ yìí, mo fi aṣẹ̀dá ayé àti ọ̀run, mo fi búra fún mi. Wọ́n fẹ́ ṣe launching, wọ́n lọ fẹ́ mọ fence mọ́sálásí yẹn. Mo ṣe rò pé kí ló yẹ kí n fi ránṣẹ́ Ọlọ́run lọ́wọ́ o, iṣẹ́ Ọlọ́run, pé at least màá tí n bá ti ṣe, Ọlọ́run bá bless mi lóṣù yẹn, pé màá kó sìmẹ́ǹtì 20. Wọ́n ń ta sìmẹ́ǹtì níbi three five nígbà ₦3,500. Mo ní màá kó 20 ẹ̀, màá wá kó block 100 tàbí 200, màá rà sí. Èló náà ń ta block ńgbà yẹn? Block is ₦150 náà ń ta block. Mo ní màá kó mọ́ kí n fi ran iṣẹ́ Ọlọ́run lọ́wọ́. Àti onígbàgbọ́ àti mùsùlùmí, gbogbo wọn lèmi máa ràn lọ́wọ́. Kò sí, I do help because mo gbàgbọ́ nígbà kan rí wípé òṣìṣẹ́ Olódùmarè ní gbogbo wọn, wọ́n jọ ń sin Ọlọ́run ni. Ẹni tí mo sì ń rò lọ́kàn pé mo fẹ́ ṣe nǹkan fún, tó jẹ́ ìmáàmù church, ó lọ fẹjọ́ mi sùn pé kan lé mi, pé bí mo ṣe wá ń jòkó síbẹ̀ yẹn, pé mò ń disturb àwọn mi, àwọn ò fẹ́. Kí ni mo dẹ̀ ń ṣe níbẹ̀? Kí ló mú mi lọ bẹ̀? Táwọn bá ti ń wo bọ́ọ̀lù, mo lè jòkó síbẹ̀ kí n máa bá wọn wo bọ́ọ̀lù, tàbí kí n mú bóyá mo ní di data tí ò bá ti sí network níbi tí mo wà, mo lè rí lọ́bẹ̀, bóyá màá rí network. Wọ́n lé mi, wọ́n ní kí n má débẹ̀ mọ́. Ṣé irú àwọn yẹn ni màá ronú mi pé mo fẹ́ change mind, pé mo fẹ́ máa ṣe, mo fẹ́ lọ ṣe Islam? Mo béèrè lọ́wọ́ yín ni, irú yẹn ni màá ronú mi pé mo fẹ́ lọ ṣe ẹ̀sìn Islam pẹ̀lú ìwà tán ti wù yín? Èmi ni mo rí yẹn o. Ẹ mọ mélòó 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 àwọn èèyàn tọ́jọ́ ọmọ Yorùbá táwọn oníkùránì, àwọn oníkùránì tí wọ́n ti sọ lẹ́nu, tí wọ́n ti bà tí wọ́n jẹ́, àwọn ọmọ tó lọ ilé kéwú tí wọ́n ti nà nà fẹ́ kú, bóyá wọ́n ti nà títí tani Ọlọ́run, wọ́n ti fẹ́ nà yí ẹ̀ pa, wọ́n ti nà tábàtàbà sí lára kọ́mọ ọlọ́mọ tó ti sáì gba ikú rẹ̀ ẹ̀ lè pa mí. Bóyá wọ́n ti fẹ́ lu MS Bàbá, gbogbo bó ṣe ń lọ lé kéwú, wọ́n ti fẹ́ pákú, ló fi decide pé èmi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé.
Ọlọ́run tètè yọ òun níbẹ̀, orí òtítọ́ ó dẹ̀ sọ. Ìṣe yín àti wáyé ló máa drag àwọn èèyàn sọ pé kán join yín. Èmi ò dédé rí rí ní àárín ọdún kan, tẹ́ ẹ bá rí àwọn tó convert, rate táwọn èèyàn fi ń convert láti inú ẹ̀sìn kan sí kejì, àwọn tó máa convert láti inú Islam wọ inú Kìrìsìtẹ́nì, wọ́n lè jẹ́ 1 million. Mo fi ṣàlàyé ni o, wọ́n lè jẹ́ 1 million tá convert láti inú Islam wọ inú Christian, wọ́n lè jẹ́ 1 million. Àwọn tó máa convert láti inú Christian lọ sínú Islam, wàláì, mo fi Ọlọ́run búra fún yín, wọ́n lè má ju méjì. Tá bá tó méjì gan, jẹ́ pé àwọn gbèrò. Ṣé mo parọ́? Ẹ sọ fún mi. Ìrìn àjò mélòó lẹ́kàn déédéé rìn tẹ́ gbọ́ pé Kìrìsìtẹ́nì kan lòun ò ṣe Kìrìsìtẹ́nì mọ́, ó ti lọ darapọ̀ mọ́ Islam? Ọmọ ìlú mi kan recently, pastor ni, ó change kúrò ní Christian, ó lòun ò ṣe Christian mọ́. Kí ló dé tí ó lọ darapọ̀ mọ́ Muslim? Ìgbà babaláwo ló lọ gbé, ó padà sí ìdílé, ó padà síbi tó ti ń bọ̀ ni, ó padà síbi tó ti ń bọ̀ ni. Ìwà ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin gorowa wọ̀nyí, ìwà yín làwọn èèyàn fi ń sá fún yín, torí pé kí ni? Ikú ni yín, àrùn ni yín, ìpànìyàn ni yín, ìjínigbé ni yín, ẹ̀yin lẹ̀ ń kidnap, ẹ̀yin lẹ̀ ń pààyàn. Tí bá dé kóòtù, máa sọ, ẹgbẹ́ mi déwájú kóòtù, máa sọ fádájọ́ pé gbogbo kidnapping tá à ń rí, Allahu Akbar ni wọ́n fi kì í ṣe bisimilayi. Gbogbo ìpààyàn tá à ń rí nínú àwọn terrorism act, Allahu Akbar ló fi ṣe. Kò sí gbogbo aeroplane tí wọ́n hijack láyé, kò sí gbogbo terrorist group tó ti lọ ju bọ́ǹbù láyé, ọ̀rọ̀ kan ni wọ́n máa ń sọ bẹ́ẹ̀, Allahu Akbar. Ta ló dẹ̀ ní Allahu Akbar yẹn? Àwọn Islam ni. Dájúdájú ẹ̀sìn Islam, ẹ̀sìn ikú ni, ẹ̀sìn ìpààyàn ni. Tó bá jẹ́ pé kán sọ ní ti tòtítọ́ àti òdodo, ó yẹ kán dìde ban ẹ̀sìn yẹn ni, kó má ṣẹ̀sìn yẹn nílẹ̀ Nàìjíríà mọ́. Ṣùgbọ́n Nàìjíríà free. Ọlọ́run kó jẹ́ ká rí orílẹ̀-èdè Yorùbá wa kárí gbà. Ẹ má ṣì mí pè ní ẹni wá fẹ́ ṣe Ìsìlámù kó má ṣe o, ṣùgbọ́n rules á wà, regulation á wà. Eléyìí tẹ kẹ́ra yín tẹ ń pariwo ẹ̀sìn Islam, Yorùbá, àdìkẹ́ni má ṣe, kò ní sí yẹn. Ẹ̀yin àti kílẹ̀ ń porí ẹ̀sìn yìí, òfin tẹ́lẹ̀ fẹ́ lò, kí lórúkọ òfin wọn yẹn? Ṣàríà. Ẹ fẹ́ máa gbé ṣàríà bọ̀ nbí, kẹ́ máa yọ ojú èèyàn, kẹ́ máa géèyàn lápá. Tó bá jalè, ẹ gápá ẹ̀kíní. Tó bá tún lè jà, ẹ tún gé kejì. Tó bá tún wá jà kẹta, ẹ tún kẹsẹ̀ ẹ̀kẹta. Tó bá tún jà kẹrin, ẹ tún kẹsẹ̀ ẹ̀kẹrin. Tó bá tún wá jà karùn-ún, kan gé orí. Rárá, ó dà pé ọwọ́ méjì nìkan náà nìkan gé. Tó bá jà lẹ́ẹ̀kẹta, orí ẹ̀ náà nìkan gé, wọ́n nìkan bẹ́ orí ẹ̀ dànù. Ẹ̀sìn ìpànìyàn, ẹ̀sìn Kírísítẹ́nì mélòó lẹ́rí? Kírísítẹ́nì máa gbàdúrà ní pé Olódùmarè, ọkàn ọmọkùnrin yìí bẹ níkàáwọ́ rẹ̀, ìwà tó ń wù yìí, ìwà yìí kò dára. Olúwa Ọlọ́run Olódùmarè, bá wa yọ nínú ẹ̀, ọba nínú ọ̀fìn. Èyí tí wọ́n máa ń sọ nìyẹn. Ṣùgbọ́n ẹ̀yin, ọ̀tọ̀ ní kan tẹ́ máa. Bẹ́ẹ̀ Èkìtì ló ń pè mí. Ẹni kan lọ pásọnù, kò sí tó jọ. Hello.
Hello.
Ah, bàbá mi, mo wà lórí program, ṣe fẹ́ sọ̀rọ̀ ni àbí?
Ta?
Ẹni?
Tó gbọ́.
Kí lẹ sọ?
Abẹ́òkúta lọ́la, ọ̀la náà máa ṣe inauguration Abẹ́òkúta.
Ẹ mo ti gbọ́, mo ti gbọ́.
Wá, kò sẹ́ni tó máa wá sí tọ̀dọ̀ yìí.
Mo ti gbọ́ sẹ́ẹ̀, mo ti gbọ́.
Yes, sir. Yes. Pèmí padà tó bá ti ṣe program tán.
Màá pè yín. Ah, Olúwa Ọlọ́run ọba. So bó ṣe jẹ́ ni mo ṣe ń ṣàlàyé fún kì í sọ̀rọ̀ pé àfi kórìíra ẹnikẹ́ni rárá. Òtítọ́ ọ̀rọ̀ máa ń dàbí ọmọ ìyá àsọkùsọ ni. Ẹ̀yin fẹ́ káwọn èèyàn jọ ẹ̀yin, mo ń wọ ikú lọ́wọ́ yín bí ẹlẹ́yìn ní kí n máa bọ̀ lọ́dọ̀ yín. Ṣé mo lè sọ pé mi ò ṣe Kírísítẹ́nì mọ́ náà ní nìkan nìkan lọ bẹ́ orí mi ni? Ṣèbí mo fi brọ́dà mi tó kúrò ní Kírísítẹ́nì, odidi pásítọ̀ tó fi Kírísítẹ́nì ilẹ̀, tó lọ darapọ̀ mọ́ ìbọ̀rìṣà, tó lóun fẹ́ máa ṣe ìṣẹ̀ṣe. Ṣé Kírísítẹ́nì bẹ́ orí ẹ̀ ni? Abẹ́rẹ́ tí wọ́n gbé lọ mú ọlọ́pàá, abẹ́rẹ́ tí wọ́n fọlọ́pàá bọ́ǹbù ẹ̀. Ṣùgbọ́n tó bá ṣẹ̀yìn mùsùlùmí, ẹ ti máa fi idà hàn báyìí pé ikú ló máa pa á, máa bẹ́ orí ẹ̀ ni. Ẹ̀sìn wa ní ká pa á, ẹ̀sìn wa ní ká bẹ́ orí ẹ̀ ní tẹ́ máa sọ nìyẹn. Ìrọ̀lẹ́ pa.
Kò sí ní tẹ́ fẹ́ ṣe, kò sí tí 15 yín fẹ́ ṣe. Bẹ́ẹ̀ ni èmi ni mo sọ bẹ́ẹ̀. Ẹ sí mi jọ, ẹ lọ sí mi àgbẹ̀ Ọmọlúkà ni mò ń jẹ́ jàre. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, níbi tí wọ́n ṣe dé wọn, àwọn kan ti kóra wọn jọ ní Ìlọrin yẹn, wọ́n ti fẹ́ máa sọ̀rọ̀ sí Olúbàdàn, wọ́n fẹ́ máa bú Olúbàdàn. Ẹ rí i pé wọ́n ponú gidi. Kò sí tí wọ́n mọ̀ láyé wọn ju ogun. They know nothing about peace. Bàbá máa wí wọn láwọn church ìyẹn lẹ́yìn fi máa mọ̀ pé irọ́ ni wọ́n pa. Ẹ̀sìn àlàáfíà, ọ̀nà owó náà fi jẹ́ ẹ̀sìn àlàáfíà? Wọ́n ti mú Olúbàdàn bú. Nígbà bá bó Olúbàdàn, sáwọn ọmọ Ìbàdàn náà wọ́n á kẹnu wọn, wọ́n kẹnu wọn sínú báàgì, wọ́n kẹnu wọn sínú báàgì. Ẹ bẹ́ẹ̀ bá pe bàbá mi lámẹ́pọ̀, kí sì pé ìyá ti yín náà lápẹ́ àmàdí. Ẹ pè ìyá mi lámàdí, máa pe bàbá yín lámẹ́pọ̀. Ẹ bú Olúbàdàn, ẹ mọ̀ bóyá Olúbàdàn bímọ àbí òbí. Ẹ mọ̀ bóyá Olúbàdàn lọ́mọ àbí òbí àbí òlọ́mọ. Ẹ mọ̀ bóyá Ìbàdàn tóbi àbí òtóbi. Ìbàdàn kọjá bẹ́ẹ̀ ṣe rí yẹn. Ìbàdàn lọ rẹ́rẹ́rẹ́rẹ́ ni. Bàbá tiwa lolúbàdàn, ojúlówó ọmọ Yorùbá pọ́nbélé ni, kì í ṣe ẹni àfi wọlé. Ẹni bá gbìyànjú àti folúbàdàn wọlé, ẹbọra máa bọ́ lásọ ni, ó máa fi kú ṣèfàjẹ́ ni. Ẹ fẹ́ máa sọ̀rọ̀ sólúbàdàn, ẹ tara yín jẹ ni, kò ní yẹ gbogbo yín. Ẹ̀yin bàbá, ẹ̀yin kábíyèsí, tẹni tó délẹ̀ rí ẹ mẹ́ni títí ẹ bọ̀. Tẹ́ bá wù yín, ẹ gbégbèsè. Àwọn Ìlọrin, Sókótó fẹ́ lo Ìlọrin láti wọlé Yorùbá, láti dá ogun sílẹ̀. Ẹ̀ẹ́dẹ̀ fúnra reality ni mo sọ fún yín yẹn o. Sókótó, wọ́n fẹ́ lo Ìlọrin láti dá ogun sílẹ̀ nílẹ̀ Yorùbá. Tẹ́ ẹ̀ bá ti fúnra, ó léwu. Jésù Olúwa wa. Ọ̀la la fẹ́ launch Ìlú Ẹkùn l'Ógùn State, lábẹ́òkúta. Ọ̀la ọlọ́la yìí, on the 2 September 2 la fẹ́ launch Ìrù Ẹkùn l'Ondo State. Ọ̀la yìí, on the 2. On the 3 la fẹ́ launch ẹ̀ lẹ́kìtì State. On the 4 la máa launch ẹ̀ ní Kogi. On the 2, on the 3, on the 4, Ondo, Èkìtì and Kogi. But ọ̀la yìí òun ni Abẹ́òkúta. Ẹni tí bàbá Èkìtì pè báyìí, wọ́n ní tá a bá ti lọ, báwọn náà ò ní wá tó Ondo State. Mi lówó mọ́tò, ẹ fún mi lówó epo. Ìwọ dọ́là bá bless, fún mi lówó epo. Ẹ̀yin mùsùlùmí, mi ìran yín o, ẹ má bú mi o. Mo tọrọ ni, mi ń lu jìbìtì, mi ń lu jìbìtì, mi ìjọ yín, mi kì í pààyàn torí nǹkan. Ẹ̀yin lẹ ń pa èèyàn nítorí nǹkan, ẹ̀yin lẹ jíyàn gbé kẹ́ bá lè fi gbowó. Èmi ò jíyàn gbé rí, mi ìlú jìbìtì rí. Mo tọrọ ní, ẹ fún mi kí fi epo sọ́kọ̀ ká fi lọ sábẹ́òkúta, ká lọ bá wọn launch Ìlú Ẹkùn. Tó bá bí jáde, ẹ̀dá wa dè mí lọ́nà. Ẹnìkan ìkọ́ kan ìkọ́ bá láìpẹ́ ìkọ́ ètò. Bẹ́ẹ̀ ni Olúwa sì lolùṣọ́àgùtàn mi, èmi kì yóò ṣaláì ní. Owó mi dùbúlẹ̀ ní pápá oko tútù, ó tù ọkàn mi lára. Ó mi lọ nípa ọ̀nà òdodo nítorí orúkọ rẹ̀. Ní kíyèsí bí èmi sílẹ̀ ní láàrin àfonífojì òjìji ikú àwọn òsìlámù, èmi kì yóò bẹ̀rù ibi kan, torí wọ́n wà pẹ̀lú mi. Ọ̀gọ́ rẹ̀ àti ọ̀pá rẹ̀ ni wọ́n tú mi nínú, wọ́n ń tẹ̀lé mi lẹ́yìn, wọ́n ń tì mí lọ́tún, wọ́n ń tì mí lọ́sì, wọ́n wà níwájú mi, wọ́n wà lẹ́yìn mi, wọ́n wà lókè, wọ́n wà nísàlẹ̀, wọ́n guide mẹ́. Ìwọ da òróró sí mi ní orí, aago mi sì kún àkúnwọ̀ sílẹ̀. Bẹ́ẹ̀ ni kò sí tẹ́fẹ́ fi wá ṣe. Jésù Kristi ló gbó wa, òun làwa dì mú, àtàwọn bàbá ńlá bàbá wa, àwọn ló wà lẹ́yìn wa tá a fi rìn tí ò dẹ̀ ní séwu láṣẹ Èdùmàrè. Bó ṣe máa rí nìyẹn. Jésù Olúwa wa. Nọ́mbà mi, ìwọ tó bá fẹ́ pè mí, tó fẹ́ bá mi sọ̀rọ̀, 07046092484. Again, 070, ẹ gbọ́, 07046092484. Nọ́mbà mi nìyẹn. Ẹ pè mí sí. Tẹ́ bá pè tí mi gbé, ẹ send message síbẹ̀ ní ṣókí, just small message, máa gbé. Tí bá ti rí message ẹ, ó kàn sọ pé "Ọmọlúkà, mo fẹ́ bá ẹ sọ̀rọ̀", tàbí tí mo rí miss call ẹ níbẹ̀, I will call you back. That is me for you. Màá pè ẹ́ padà tí bá rí message yẹn. I will call you. That is Ọmọlúkà for you. Thank you and God bless you. Bí program yìí jẹ́ kó rìn, jẹ́ kó débi tó bá yẹ kó dé. Kò sí tẹ́fẹ́ fi ta ni Ọlọ́run ṣe, kò sí tẹ́fẹ́ fẹ́ mẹ́sì bàbá ṣe, kò sí tẹ́fẹ́ bàtòbí ṣe, kò sí tẹ́fẹ́ fi bẹni ṣe, kò sí tẹ́fẹ́ fọmọlúkà ṣe, àti kò sí tẹ́fẹ́ fọlọ́yẹ̀ Sunday ọmọ Adéyẹmọ ṣe. Ẹ jádànù. Ọmọlúkà ni mò ń jẹ́. Kọ́ tí ẹ ìbùkún ní fórílẹ̀-èdè mi.